Abẹ̀ ọ́ o, ọba Òdùmarè, má fi kòró payé rẹ́. Ó ti fi bó ṣe tó hàn gbogbo wa. Àwa la kí àjàgà síra wa lọ́rùn tẹ́ ẹ fi ń bínú. Ọba mímọ́, fojú àánú rẹ wò wá, wá kó wa yọ lọ́wọ́ gbogbo àjàkálẹ̀ àrùn. A ti kànjàngbọ̀n lórílẹ̀‐èdè àgbáyé, gbogbo ayé ló ruge oyin. Àtòyìnbó àti èèyàn dúdú ti gúnlẹ̀ sí rònà kan náà ń búṣẹ́. Aáyán ti mẹ́yìn lélẹ̀ yípa pin. Àti fàbẹ́fẹ́lẹ́ géwọ́ ọwọ́ ń ṣoje pupa. Ẹ̀ṣẹ̀ tí gbogbo ayé fi dábùbá òun ẹ̀wù gẹ̀rẹ̀jẹ̀ ló kó wa sí wàhálà. Ọ̀dọ̀ ọba Òdùmarè ní ká ṣẹ́rí sí, ká túbá, ká tọrọ ìdáríjìn kó lè ṣíjú àánú wò wá. Bá a bá ń fodidi agbádá bomú tí kò wá ń fomi dúrọ́ọ̀mù kan fọ ẹsẹ̀ àtọwọ́, ẹ mọ́ jẹ́ ká rántí pé Olúwa, ẹgbẹẹgbẹ̀rún sanitizer ò lè wẹ̀ wá mọ́, ẹni ọba mímọ́ bá wẹ̀ ló jàjàyè. Gbogbo ayé ti kùnà níwájú Ọlọ́run. Gbogbo wa la ti ṣèkà túbá ló tọ́. Irọ́ pípa rìkíṣí òun ìwà ọ̀ṣẹ́bọ, ìṣekúpara wa torí owó, ìtàjẹ̀sílẹ̀ wa gbilẹ̀ káàkiri, akẹ̀yìnsọ́lọ́run tèṣù la gbámú. Gbogbo ayé wa yẹpẹrẹ níwájú Olúwa. Òpin ayé ti ń kànlẹ̀kùn, ká túbá ló tó dé. Ẹ jẹ́ ká ṣẹ́rí padà sọ́dọ̀ Òdùmarè. Inú wa ni ẹ jẹ́ ká fọ̀ ká tó fọwọ́ wa. Yẹmí Adégúnjú ń ké o. Ká jáwọ́ nínú gbogbo ẹ̀ṣẹ̀, ká mú tolódùmarè ní kókó. Gbogbo olórí ìwà ẹbí làfẹ́ṣẹ̀ ayé ń tán lọ. Ohun táṣíwájú bá ṣe lọ́ba Òdùmarè ó wò fi dáríjì gbogbo wa. Bọ́ba Òdùmarè ṣe tó ló ṣe fi hàn wá o. Coronavirus ò mẹ́nìkan ló lórí, bẹ́ẹ̀ fẹ́ sá lọ kò sáàyè. À ń pariwo ká jáwọ́, ká jáwọ́ nínú ẹ̀ṣẹ̀, ká lè bá a mórí bọ́. Àwọn kọ̀lọ̀rọ̀ sí kan ò fẹ́ jáwọ́. Oúnjẹ tí wọ́n ní kẹ́ ẹ fún gbogbo ẹni tó kù díẹ̀ káàtó fún, àwọn ọ̀bàyéjẹ́ kóró oúnjẹ bẹ́ẹ̀ sí kọ̀rọ̀ yàrá. Oúnjẹ tó yẹ kẹ́ ẹ há fún gbogbo community agbègbè yín, àwọn ẹni ibi, àwọn àtọmọ wọn, wọ́n wá ń dá oúnjẹ jẹ lábẹ́ ilé wọn. Gbogbo ìgbà tẹ́ ẹ bá ń dá jẹ ráìsì gbogbo òlù pẹ̀lú èpè nírẹsì ń bọ́ sínú, ẹ ti gbègún jẹ síkùn tẹ́ ẹ mọ̀. Ìjọba ṣètùtù ìrẹsì àtẹ̀wà, wọ́n rúbọ òróró, wọ́n rúbọ òróró òun gàárì káyọ̀ lè bá a tùbà fún gbogbo ẹni ojú ń pọ́n. Ẹ̀yin wá lórí lápá, ẹ kóru oúnjẹ bẹ́ẹ̀ sí kọ̀rọ̀ yàrá. Ọ̀ràn lẹ̀ ń dá ẹ̀yin àtọmọ yín. Ẹbọ tí wọ́n rú fáyé lẹ kó jẹ. Dìgbòlugi ò jìnnà sí gbogbo ajá tó ń jẹ fún òkété lójoojúmọ́. Bọ́ká bá pewú jẹ kò ní í kìje, èèyàn kan ò ní í jẹrú rẹ̀ kó má ṣòfò dànù. Kí ni ń ṣe wá gan tó jẹ́ tara wa la mọ̀? Àwọn afọ́jú, arúgbó, kò làkòṣagbe ènìyàn ní jẹ́ fọ́nírébù tí wọ́n ní kẹ́ ẹ fún lóúnjẹ. Ẹ wá kóru oúnjẹ bẹ́ẹ̀ sí yàrá. Adájú lórílẹ̀‐èdè yìí o. Irú ẹni tí bá ń ṣerú èyí ò ní tẹ́gbẹ́. Irú wọn di fọ́nírébù kẹ́ni ayé ni. Gbogbo kọlọ̀rọ̀ sí tí ń bayé ìjọba alẹ̀ yìí jẹ́ ẹ̀ ní jèrè. Ẹ̀yin aráàlú, ẹ gbọ́ kìlọ̀, ẹ fìdí mọ́lé. Tara wa ni wọ́n ń sọ fún wa. Coronavirus ò mẹ́nìkan ló lórí. Ẹ bomú, ẹ fọwọ́, ẹ lo sanitizer, ẹ má dì mọ́ àyàn gbàgìgbàgì lójú táyé mọ́. Bẹ́ẹ̀ bá rẹ́ni tí ń wúkọ́ léraléra níwájú rẹ̀, tètè fura. Àgàgà tí bá ń sín, tí ń yán, tí ń pòfó ló yá bá ẹsẹ̀ méjèèjì sọ̀rọ̀. Ẹ̀yin ìjọba wa, ẹ ṣàánú wa o. Ojú ń pọ́n kó wa lábẹ́ ilé, àwa la dìbò yàn yìí. Ẹ mọ̀lẹ́ ràn wá lọ́wọ́. 20,000 ò pọ̀jù fún orí kọ̀ọ̀kan. A ti pínwó fún gbogbo wa, ó ṣe wá dogun dọdẹ. Àsìkò lockdown yìí, ẹ fojú àánú wo gbogbo mẹ̀kúnnù. À ń jagun coronavirus lọ́wọ́lọ́wọ́, bá a bá tún ń jagun ọ̀ǹgà fáírọ́ọ̀sì yóò burú jọjọ. Wèrè tó ti wọjà ò ṣeé wò bọ̀rọ̀, ẹni ebi ń pa ògbàgbó. Yẹmí Adégúnjú ń ké o.